Media bringing the world closer to your doorstep. Ilé Olúwarótìmí Akérédolú, gómìnà ìpínlẹ̀ àná ní Ondo State, ni a ti múra láti dé sí. Ilé wọn ni a ti wò ní ọwọ́ ìsàlẹ̀ yìí. Ní kámẹ́rà sí i. Ó wà láàrin.
Closer to your doorstep. Àti dé ilé Olúwarótìmí Akérédolú tí wọ́n di olóògbé nílùú Ọ̀wọ̀.
Carry your this thing. Abeg go back.
Yeah, go back. Go back.
Go back. Go back. Go back.
I don't go back.
Go back. Go back. Go back. Go back.
Go back.
Ilé Olúwarótìmí Akérédolú ni a ti wá yìí. Níbi tó ti gbé òkú náà wọlé tí wọn ò gbà kí ẹnikẹ́ni wọlé pẹ̀lú òkú náà. Tí àwọn agbófinró, àwọn àmọ̀tẹ́kùn, ọlọ́pàá, tí gbogbo wọn ti ń fi ìbọn halẹ̀ mọ́ wa tí wọ́n jẹ́ kí ẹnì kankan wọnú ilé náà. Ilé bàbá náà ní tí ẹ̀ ń wò yìí, ẹ̀ ń wò bẹ́ẹ̀. Wọ́n ti tẹ̀yìn ọwọ́ ẹ̀yìn ni wọ́n wá gbà wọlé tí wọ́n jẹ́ kí ẹnikẹ́ni wọlé, tó ti di wàhálà débi pé wọ́n ti fi ìbọn halẹ̀ mọ́ wa níbí báyìí tí wọ́n jẹ́ ká wọlé. Koiki Media, Koiki Media, bring the work closer to your doorstep. Inú ilé Olúwarótìmí Akérédolú nínú GRA ní ìlú Ọ̀wọ̀, ibẹ̀ ni ẹ̀ ń wò yìí. Ibi tí wọ́n ti lé gbogbo àwọn èèyàn síta tí wọ́n jẹ́ kí á wọlé pẹ̀lú òkú Olúwarótìmí Akérédolú. Koiki Media, bringing the work closer to your doorstep.